Amalan wa huwa al-azizul ghafur. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó já sí pé níjọ́ tí ọmọ èèyàn bá wáyé, á máa sọ pé alhamdulillahi. Níjọ́ tọ́mọ èèyàn bá tún kú láyé, á tún máa dúpẹ́ fọlọ́run. So ìyá wa tí wọ́n wá jáde láyé, Alhaja wa Khadijatu Kubra, tí àwọn náà wá fayé lẹ̀, wọ́n ti ń lo aṣọ lánàá, wọn à lè lo aṣọ mọ́. Wọ́n ti ń jáde lánàá, wọn ò lè jáde mọ́. Ibi tọ́lọ̀ wa ní tọ́ tó tán sí náà rè. So tó kú bá kú báyìí, kò sí tó kù ju pé ká tọrọ fún òkú náà lọ. Màmá wa náà, Ọlọ́run kó bá wa foríjì wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn. Alhaja wa Khadijatu Kubra, ìyá tó bí Alhaji wa Abdulwasi Alabi Pasuma, àárọ̀ yìí ni wọ́n sin ìyá náà. So abẹ́lẹ́ Ọlọ́run wọlé wípé gbogbo òkú tó bá kú níjọ́ Jímọ̀, tí wọ́n sin níjọ́ Jímọ̀, Ọlọ́run ṣàmójúkúrò fún wọn. Tó tún wá bọ́ sínú Ramadana. So abẹ́lẹ́ so ìyá náà, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀, Ọlọ́run kó ṣàmójúkúrò fún wọn. Ọlọ́run kó fàmójúkúrò fún wọn. Wa qul istaghfiru rabbakum innahu kana ghaffara yursilu samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Astaghfirullah Allah, astaghfirullah Allah, astaghfirullah Allah, astaghfirullah, astaghfirullah, inna Allaha ghafurur rahim. Shahida Allahu annahu la ilaha illa huwa wal malaikatu wa ulul ilmi qa'iman bil qisti la ilaha illa huwa al azizul hakim. Fa'lam annahu la ilaha Allahu la ilaha Arrahmanu la ilaha Arrahimu la ilaha Al-Maliku la ilaha Al-Quddus la ilaha illallah Muhammadu Rasulullah alayhi salam. Bismillahir Rahmanir Rahim. Inna anzalnahu fi lailatul qadr wa ma adraka ma lailatul qadr. Lailatul qadr khairun min alfi shahr. Tanazzalu al malaikatu wa ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Attahiyatu lillah, azakiyatu lillah, at-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi. Farauhu wa raihanun wa jannatu na'im. Farauhu wa raihanun wa jannatu na'im. Wala hawla wala quwwata illa
Ọlọ́run bá ọlọ́jọ́ yìí, ọmọ wa tí wá sílé tó báyìí bá ní kẹwọn sáré rẹ̀ wájú tó kọ sí tí wọ́n fi sílẹ̀ nígbà tí wọ́n fẹ́ àsìkò tí wọ́n papòdà yìí, ó jẹ́ àsìkò tí àwẹ̀ Ramadan wà. Ó dẹ̀ sì wà ní Ọlọ́run sọ pé òun máa dárí fún ọba àwọn máa ń gbàwẹ̀. Ọlọ́run tó máa sọ pé tó Ọlọ́run wa, ìyá wa náà ètò ìgbà ìdájọ́ Ọlọ́run, ètò ìgbà ìdájọ́ Ọlọ́run, àṣìṣe wọn rẹ́, àṣìṣe wọn rẹ́, gbogbo àwọn àṣìṣe tó bá ṣe láyé, Ọlọ́run ọba ọba lára oríjì wọn, oríjì wọn. Àwọn ọmọ tó wá fi sílẹ̀ náà, Ọlọ́run kó bá ní dá àwọn náà sí. Ó bẹ̀rẹ̀ láti orí brọ́dà wa sí ilé ara rẹ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n àwọn olólùfẹ́ rẹ̀ náà tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ lọ́wọ́ máa nífẹ̀ẹ́ ọmọ tó nífẹ̀ẹ́ ìyá rẹ̀ ẹ̀ kọ́ ló ń bá wa rọ̀ lọ́kàn, kọ́ ló ń bá wa rọ̀ lọ́kàn, kọ́ ló ń bá wa rọ̀ lọ́kàn. Nǹkan tí ìyá náà tó lè gbé ṣe nígbà kan wà láyé, Ọlọ́run jẹ́ káwọn ọmọ náà tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Olúwa láti fún
A máa sọ pé
Bismillah. Ọlọ́run ọba ya Rabbi,
Mọ́sàbá àforíjì màmá wa Alájà Àdíjàt àti gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ síwájú kí màmá yìí tó lọ, àti gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ lẹ́yìn ìgbà tí màmá yìí lọ. Ohun àkọ́kọ́ sùn ìyá irun sàrérè, Ọlọ́run o, má ṣe ní balẹ̀jọ́ aburú fún wọlé àlùbáríkà rẹ̀, màmá tó ń bá àánú rẹ̀ pàdé, mọ́sàgálì kí a mọ̀ dáa fún gbogbo àwọn òkú mùsùlùmí tó ti wá lọ látàrí ayé ànábì Ádámù alayhi salatu wa salam tó fi dédé èyí tí wọ́n sẹ̀rẹ̀ tó fẹ́ sin nírọ̀lẹ́ yìí tó jókòó mùsùlùmí òdodo, ọlọ́mọṣẹ́ jálè kí a mọ̀ dáa fún wọn. Àwa náà tí wọ́n ń bẹ lókè pé ọlọ́mọṣẹ́ àjẹmí wa ogun mọ́jọ́ tí ìyá báyìí tọ́ ọmọ tí àwọn ọmọ tí ìyá yìí wá fi ilẹ̀ Alájà pé Wàsíù Àlàbí Pàsúmà, ìgbà tí ìyá yìí ń bẹ láyé bó ṣe máa ń pariwo ìyá yìí náà rèé, má fi kú yìí tó àṣírí rẹ̀ Ọlọ́run, má fi kú yìí sọ lórúkọ burúkú Ọlọ́run. Ìyá yìí tó kú mọ́jọ mọ́ ìpínlẹ̀ á ìyá tó wá kú lọ́jọ́ káyé wọn bàjẹ́ bàjẹ́ orí bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ṣàwọlé àlùbáríkà mọ́tàjà yòó tó máa dá sí ni gbogbo àwọn ọmọ ìyá yìí, Ọlọ́run ṣàṣẹ wọn lọ́mọ ọlọ́lùbáríkà wọlé àlùbáríkà ni mọ́mọ́ sallallahu alaihi wasallam. Ọlọ́run o, ọ̀dọ́wọ́ o, báwa kẹ́yà yìí o, báwa gẹ́ o, wọlé bismillahir rahmanir rahim, kul wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín. Yàlla sallallahu alaihi karim.
Allahu yaramuha, Allahu yukrimuha, Allahu yab'asuha fi hasani sabari. Allahu yarhamuha, Allahu yukrimuha, Allahu yab'asuha fi. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Fi wálẹ̀ báyìí, àmọ́ Ọlọ́run ọba lára bí àtẹ̀wọ̀n sáfẹ́ rí iwájú tí wọ́n kọjú sí, Ọlọ́run àjẹkù dáa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Abiyamọ tòótọ́ ni wọ́n, torí pé kìnìún táwa náà bá rí bí our dear brother Pasuma bó ṣe máa ń kí màmá ẹ̀, ẹ̀ ti rí pé ìyá dáadáa ni, ìyá alábìbáríkà ni, kí Ọlọ́run ọba kó bá ní tẹ̀wọ̀n sáfẹ́ rí. Ó dùn wá jẹjẹ, ó dùn wá jẹjẹ pé màmá wa bá wọn fi wá sílẹ̀ báyìí, àmọ́ kò sí tá a fẹ́ ṣe sí. Ọlọ́run ọba ni ọba tí ó ń pa ni nílẹ̀ àti títún náà nìyẹn. Ọlọ́run tí wọ́n sáfẹ́.
Àmín.